Èyí lohun tíjọba ṣe fún El-Rufai lẹ́yìn tí màmá rẹ̀ kú. Ìjọba orílẹ̀-èdè yìí ti ṣíjú àánú wo Mallam Nasiru El-Rufai tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe fún un ní bẹ́ẹ́lí onígbà péréte kúrò lákàtà àjọ tó ń gbógun ti ìwà jẹgúdújẹrá àtàwọn ìwà àjẹbánu mí-ín lórílẹ̀-èdè yìí, ìyẹn Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, lẹ́yìn tó pàdánù màmá rẹ̀, Hajiya Umar El-Rufai, lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 27 oṣù kẹta ọdún yìí. Bẹ́ẹ́lí àti ìyọ̀ǹda fúngbà díẹ̀ ni wọ́n fún ọkùnrin yìí láti lè ráàyè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún màmá rẹ̀ tó dágbére fáyé nílùú Cairo lórílẹ̀-èdè Egypt lẹ́yìn àìsàn ọjọ́ ogbó ráńpẹ́. Aláròye tuntun gbọ́ pé lálẹ́ ọjọ́ Etí Fúrádìe ọjọ́ 27 oṣù yìí tí ìyá rẹ̀ kú ni wọ́n ti tú gómìnà tẹ́lẹ̀ náà sílẹ̀, gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ ọkùnrin Bashir ṣe fìdí ẹ̀ múlẹ̀ ní kété tí wọ́n fi bàbá rẹ̀ sílẹ̀ ní àhámọ́ tó ti wà látọjọ́ yìí. Ó ní, "Alhamdulillahi, wọ́n ti tú bàbá mi tó tún jẹ́ èèyàn ńlá pàtàkì El-Rufai sílẹ̀ nínú àtìmọ́lé tí kò bófin mu tí ọ̀kan nínú àwọn àjọ tí ìwà ìbàjẹ́ kún ọwọ́ rẹ̀ jù lọ lórílẹ̀-èdè yìí nítorí ọ̀rọ̀ tí kò lẹ́sẹ̀ nílẹ̀ tí wọ́n fi kàn án. Ẹ ṣeun ẹ̀yin èèyàn fún àtìlẹ́yìn yín, ẹbí wa ò ní í gbàgbé àkókò yìí láéláé, a ti borí gẹ́gẹ́ bí àwọn ẹbí El-Rufai ti máa ń ṣe." Àsìkò kan tó nira ló jẹ́ fún àwọn ìdílé El-Rufai, yàtọ̀ sí pé kò sí nílé nígbà tí màmá rẹ̀ dákẹ́ yìí, kò tí ì ju bíi ọ̀sẹ̀ kan lọ tí ìyàwó ọmọ màmá yìí, Safiya Ali Rufai náà fàyè sílẹ̀ lọ. Ní ti màmá àgbàlagbà tí ọjọ́ orí rẹ̀ yóò ti lé ní 100 ọdún yìí, lọ́jọ́ Etí tí màmá òun kú náà ni ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀, Bello El-Rufai, ti kéde ìpapòdà rẹ̀ lórí afẹ́fẹ́. Bello tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé rere tí màmá yìí gbé, ké sí àwọn èèyàn láti fi àdúrà ran olóògbé àti mọ̀lẹ́bí àwọn lọ́wọ́. Ó ní láti ọ̀dọ̀ Allah ni a ti wá, ọ̀dọ̀ rẹ̀ náà la ó sì padà sí. Mò ń fi àkókò yìí fi tó gbogbo ìlú létí pé ìyá bàbá mi, Hajiya Umar El-Rufai, ti dágbére fáyé ní bíi wákàtí díẹ̀ sẹ́yìn. Ó fi kún un pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé rere tí wọ́n gbé, a sì ń gbàdúrà pé kí Allah bá wa kẹ́ wọn, kí ó bá wa kẹ́ àwọn òbí wa tó ti lọ náà. Lórúkọ gbogbo ẹbí, à ń bẹ̀bẹ̀ fún àdúrà yín fún ìyá wa lọ́wọ́ yìí, ẹ ṣeun. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò kéde irú ikú tó pa màmá yìí, ohun tí ó jẹ́ kí ọ̀pọ̀ èèyàn máa bá El-Rufai dárò ni nítorí bí kò ṣe rí màmá náà ṣáájú ọjọ́ ìkẹyìn rẹ̀ àti bí màmá yìí náà kò ṣe fojú kan ọmọ rẹ̀ láti bíi oṣù mélòó kó tóó padà kú. Àfi bíi pé ara ti ń rò fún El-Rufai fúnra rẹ̀ pàápàá nítorí Umura tó lọ́ọ́ ṣe ní Mecca láìpẹ́ yìí káwọn èèyàn amúnimádàá tóó gbé e yìí, òun pẹ̀lú màmá rẹ̀ ni wọ́n jọ lọ́ọ́ ṣe é. Òun yìí kan náà ni wọ́n sọ pé ó ń ṣètọ́jú màmá yìí fún àìsàn ogbó tó ń dà á láàmú, ṣùgbọ́n tí wọ́n ní látìgbà tí màmá yìí ti gbọ́ pé wọ́n ti mú ọmọ òun jù sátìmọ́lé ní àìlera rẹ̀ ti burú jáì tí àlàáfíà kò sì tó ara rẹ̀ mọ́. Látìgbà náà làwọn ará, ọ̀rẹ́, àwọn alájọṣe àtàwọn jàǹkànjàǹkàn nídìí òṣèlú ti ń ránṣẹ́ ìbánikẹ́dùn sí ọkùnrin mínísítà àtijọ́ yìí. Àwọn bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ Alhaji Atiku Abubakar, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀, Gómìnà Uba Sani ti ìpínlẹ̀ Kaduna àtàwọn míì bẹ́ẹ̀. Nínú àtẹ̀jáde tí Báyọ̀ Ọ̀nànúgà tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìròyìn fi síta lórúkọ Tinubu, ó ṣàpèjúwe ìyá àgbà nínú ìdílé àwọn El-Rufai yìí bíi èèyàn kan tó gbé ìgbé ayé tó ní ìtumọ̀ tó sì tọ́ àwọn ọmọ àti ọmọ-ọmọ tí wọ́n ti kópa ribiribi lórílẹ̀-èdè yìí. Ààrẹ ní òun mọ bó ṣe rí lára, òun mọ irú ìrora tí El-Rufai ń là kọjá lọ́wọ́ yìí nítorí bẹ́ẹ̀ náà ló rí lára òun nígbà tí òun náà pàdánù arúgbó òun náà. Ó ní, Nasiru, mo ṣe ọ́ pẹ̀lẹ́ lórí ikú màmá rẹ̀ àtàtà Hajiya Umar tó ṣẹlẹ̀ lọ́jọ́ Friday nílùú Cairo. Gẹ́gẹ́ bí èèyàn kan tóun náà ti pàdánù màmá rẹ̀ rí, mo ní ìmọ̀lára ìrora rẹ̀, mo mọ irú ọ̀fọ̀ tó ṣe ọ́. Ìrora tí kò láfiwé ni kí èèyàn pàdánù màmá rẹ̀. Mo mọ̀ pé kò sí ohun tí mo fẹ́ẹ́ sọ tó lè dín ìbànújẹ́ rẹ kù, ṣùgbọ́n mo gbà á ládùúrà pé Gbogbo ìrántí ìfẹ́, ọgbọ́n rẹ̀ àti ìtọ́ni rẹ̀ yóò máa mú ìtùnú wá fún ọ. Mo lérò pé o máa rí ìtùnú nínú ìgbé ayé tí o ní ní ipa rere tí ìyá gbé àtàwọn ìwà rere tí ó fi tọ́ gbogbo ẹbí yín. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Allah, ó dá wa lójú pé màmá ti kó ipa tí Ọlọ́run rán wáyé kó wáá ṣe tán nìyẹn, ó sì ti padà sọ́dọ̀ ẹni tó dá a. Tinubu ní òun darapọ̀ mọ́ ẹbí, ará, ọ̀rẹ́ àti afẹ́nifẹ́re láti kẹ́dùn pẹ̀lú ẹbí El-Rufai. Bẹ́ẹ̀ ló gbà á ládùúrà pé kí Ọlọ́run gbé màmá náà sínú àlùjánnà onídẹ̀ra. Bákan náà ni Àtíkù Abubakar, tóun náà jẹ́ ojúgbà El-Rufai nínú ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n jọ kó lọ, fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ikú màmá yìí nínú iṣẹ́ ìbánikẹ́dùn tó rán sí El-Rufai. Ó ní, "Mò ń ránṣẹ́ ìbánikẹ́dùn mi sí gbogbo ẹbí àti ọ̀rẹ́ El-Rufai. Mò ń gbàdúrà pé kí Ọlọ́run gbà á lẹ́rù kí ó sì fi àlùjánnà Firdausi kẹ́ ẹ." Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Kaduna, Uba Sani, bá ìdílé El-Rufai dárò lórúkọ gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Kaduna. Ó ní ìyá dáadáa tó lójú àánú tó sì fi ọjọ́ ayé rẹ̀ ṣiṣẹ́ ire ni. Ó wáá jẹ́jẹ̀ẹ́ pé lásìkò ìṣòro àti ìbànújẹ́ táwọn ìdílé El-Rufai ń là kọjá lọ́wọ́ yìí, òun wà pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ náà ni Nuhu Ribadu, tí í ṣe olùdámọ̀ràn lórí ètò ààbò lórílẹ̀‐èdè yìí náà ṣàpèjúwe Hajia Umar bíi onínúure tó ní onírúurú ìrántí tó dùn nípa rẹ̀. Ká rántí pé inú àhámọ́ àwọn àjọ tó ń gbógun ti ìwà jẹgúdújẹrá àtàwọn ìwà àjẹbánu mí-ín, ìyẹn ICPC, ní El-Rufai wà láti ọjọ́ yìí lẹ́yìn táwọn yẹn gbé e ní kété tó kúrò lákàtà àwọn EFCC táwọn náà ń gbógun ti ìwà ìbàjẹ́ lórí ẹ̀sùn ìkówójẹ. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti fi El-Rufai sílẹ̀ kí ó lọ́ọ́ rojú sókùú ìyá rẹ̀, títí di àkókò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, wọn kò tí ì kéde bí ètò ìsìnkú àti àdúrà òkú màmá náà yóò ṣe lọ.
Òṣùpá.